Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Àyálò láyé bá a gbọ́n bíi ifá, tá a sì mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, ayé ọ̀hún kò kúkú lọ títí, a ó padà kú náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pàjùbà lè déṣu àlọ́lọ́, ká jókòó tó dùn lẹ̀ dọ́mọ, nítorí pé kí ni ẹ mọ̀ wípé nílé ayé tá a wà yìí, ó ṣe pàtàkì ká hùwà re, nítorí pé bá a ṣe ṣe é làwọn èèyàn ó ṣe rò wá. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá o. Adé lórí ètò lónìí, ẹ ń wò pé bó ló ṣe jẹ́ ẹ̀yin kó lè dáa náà ni lórí ètò. Ẹ mú ń délé fún bàbá gbàgede ìmọ̀ náà ni, Aláwìyé Adébáyọ̀ fúnra ẹ̀, bàbá gbàgede ìmọ̀ lórí ètò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ilé ayé tá a wà nínú èyí, gbogbo wa pátá la kúkú rí àbálọ àbábọ̀ báwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Mi bẹ́ẹ̀ kúkú ti rí ti Timothy Adégòkè, ọmọ ọlọ́mọ, níbi tó ti ń lọ láti lọ rí i dájú pé ìgbé ayé ẹ̀ túbọ̀ tún dáa sí i. Ó lọ kẹ́kọ̀ọ́, ṣe gbàṣàwò ìkòkò bàbá sásùn kó lè sanmọ́nà fóun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, táwọn ẹni ibi kan tó jẹ́ pé wọn ò lè lọ láì jìyà láyé. Ẹ̀mí máa ń sọ wípé pẹ́pẹ́yẹ ló ní jó ìyànjú ládìẹ́ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa àjà ló lẹ́rù. Ṣẹfẹ́ gbọ́, ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wà nígbẹ̀yìngbẹ̀yìn fún Timothy Adégòkè ni. Irú ẹni bẹ́ẹ̀ ò ní lọ láì jìyà. Mo mọ̀ bẹ́ẹ̀ nítorí pé gbogbo àgbáríjọpọ̀ àwọn èèyàn gan, ẹ̀yin tẹ̀ ń wò wá ni, àwọn èèyàn nílé òkèèrè ni, nílé ni, káàkiri ni wọ́n sọ wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Gbogbo wa la sì rí, kì í ṣe yẹn nìkan ló ń wáyé, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi tó ń wáyé tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá láwùjọ. Ilẹ̀ Yorùbá la wà yìí, à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tó sì jẹ́ wípé Yorùbá Nation tá à ń pariwo ẹ̀yìn náà, ó yẹ ká tètè máwọn nǹkan kan kúrò lọ́nà, nítorí bá a bá fàwọn kan jófin náà, tèmi tí ń tòótọ́, wọ́n máa wò pé bóyá ohun tán lè máa fi ṣayọ̀yọ̀ ni. Ṣe rí lónìí lórí ètò wa, lónìí lórí ètò wa, mo tún wí fún yín, ẹ láǹfààní àti pàdé Gbadé Adégòkè tí í ṣe ẹ̀gbọ́n Timothy Adégòkè lórí ètò wa lónìí. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ kinní kan, bẹ́ẹ̀ ṣe wò wá yìí, ẹ máa kọ síbẹ̀, nítorí pé àwọn kan wò wá náà tó jẹ́ pé wọn ò fẹ́ dájọ́ òdodo. Ẹ mọ̀ wọ́n ń wò wá, ẹ wá máa kọ síbẹ̀ pé justice for Timothy, ìdájọ́ òdodo fún Timothy. Bọ́n bá ṣe ń wò ó, orí ò máa fọ́ wọn. Bọ́n bá ṣe ń wò ó, inú ò máa gbá wọn. Bọ́n bá ṣe ń wò ó, ọkàn wọn ò máa pòrúurù, nítorí pé ń tá a mọ̀ la mọ̀. Ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé fún Timothy Adégòkè. Gbogbo ẹ̀ bó ṣe lọ la mọ̀, kì í ṣẹ̀ṣẹ̀ ṣèròyìn mọ́, kì í sì ṣètàn mọ́. Ń tá a ti mọ̀ ni wípé bí ìṣẹ̀lẹ̀ ń ṣe wáyé látọdún tó kọjá ní Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀ wípé ẹyin pẹ́pẹ́sẹ́ àwọn nǹkan báyìí báyìí tàmòdì lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Adúpẹ́dúpẹ́ atọ́pẹ́dá lọ́wọ́ Ọlọ́run gan tó jẹ́ pé ó ń dá sí ọ̀rọ̀ yìí, nítorí pé Bó ṣe ń lọ, a nígbàgbọ́, a sì mọ̀ pé Ọlọ́run gan dá sí ni, nítorí Ọlọ́run ò fẹ́ kẹ́lẹ́ṣẹ̀ kan lọ lálẹ́ ìjìyà, yóò jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ní ìyẹn ni tó bá wà nídìí ikú Timothy Adégòkè. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ìṣẹ̀lẹ̀ ńlá leléyìí lónìí. Bàbá Gbàgede Ìmọ̀, wọ́n sáré gbìyànjú, àwọn náà tún lọ fún múra ni ń ló fà á tẹ̀ fi láǹfààní àti rí wọn lónìí. Ṣùgbọ́n ètò níkànnì yìí, a gbọ́dọ̀ jẹ́ kí etí yín ó máa di sí tàbí kí ẹ má rí àwọn nǹkan tó ń lọ. A gbọ́dọ̀ tún máa fi tó yín létí lẹ́yọ̀kọ̀ kejì. Bó ṣe jẹ́ pé à ń súnmọ́ ọjọ́ ìgbẹ́jọ́ tuntun bẹ lọ́jọ́ iwájú yìí, léyìí tí ṣọjọ́ 25, 25th, ìyẹn nínú oṣù kẹrin tá a wà nínú èyí. Ọ̀pọ̀lọpọ̀ wò pé à ń súnmọ́ ìgbẹ́jọ́, ìgbẹ́jọ́ náà ń súnmọ́ wa. Gbogbo wa láti gbọ́ wípé bàbá Fẹ́mi Fálànà ti ní àwọn ṣe tán láti ọjọ́ yìí, ṣùgbọ́n ó kó àwọn ìgbésẹ̀ kan tó yẹ kán gbé ńgbà náà, ìyẹn tó jẹ́ ti ìjọba látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. A sì dúpẹ́, ó ti padà tó bọ́ sí náà nu. Ọkàn wa, ẹ jẹ́ kó balẹ̀, ẹ má jẹ́ ká fòyà. Lóòótọ́ àwọn náà ní dúró, wọn ní wàràrò, wọn sì ní sú ẹ̀gbẹ́, ṣùgbọ́n o, wọ́n ní bí rọ́ lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ ọba. Gbogbo àwọn ẹ̀rí máa jẹ́mi ìṣó eléyìí tí ó ti wà ńlẹ̀ ẹ̀yìn ó ń farahàn náà. Ṣùgbọ́n ẹ mọ̀, gẹ́gẹ́ bí òfin, àwọn ò lẹ́tọ̀ọ́ púpọ̀ jù láti dájọ́ tàbí sọ báyìí tàbí sọ tọ̀hún, ṣùgbọ́n lábẹ́ òfin, ìdájọ́ ilé ẹjọ́ ni ó ṣe yẹn. Ń táwa ní láti ṣe ni gẹ́gẹ́ bí ó ní pé káwa máa fi ìsọfúnni bó ṣe ń lọ síta, ká sì má sinmi, ká sì má rẹpẹ̀tì, nítorí pé wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá wò sùn, tàrí èèyàn máa ń bá èèyàn ṣe kí ni, ó máa ń bá èèyàn wò sùn. Tọ̀, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ mọ̀ wá gbàgbé ṣẹ́rí lójú òpó YouTube wa tẹ́ ẹ tí ń wò wá yẹn, ẹ kọ́kọ́ tẹ̀ síbẹ̀, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ aago yẹn, ó máa gbé e jáde, all all. Ìyẹn ni pé ẹ fẹ́ máa mọ bá a ṣe ń gbé àwọn ètò wa jáde lóòrèkóòrè. Ẹ like ẹ, ẹ ṣe bẹ́ẹ̀, comment, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kán mọ̀ tẹ̀ ń gbádùn nìkan nìyí. Lójú òpó ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn náà ló sì bá dé. Tọ́ ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún. Tí mo bá ti padà dé, àwọn ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wáyé nítorí Gbadé Adégòkè wọ́n wà pẹ̀lú wa lónìí. A jọ máa ṣètò ọ̀hún lónìí nígbà tí máa ń tabajọ ń tàkúrọ̀sọ àwọn ọ̀rọ̀ kan, nítorí pé afẹ́kọ̀kàn yín ó máa balẹ̀, a sì fẹ́ kẹ́ mọ̀ wípé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí. Lónìí ni mo tún wí fún yín, ẹ tó gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lónìí. Máa máa fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú Alàgbà Gbadé Adégòkè. Ẹ káàbọ̀, ẹ kọ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń wò yín, wọ́n mọ̀ yín.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé pẹ̀lú lágbàlagbà, àti ẹ̀yin tí ẹ wà ní òkè òkun náà, gbogbo ni mo kí. Mo kí yín kú àárọ̀ àdẹ̀kù ojúmọ́. Ojúmọ́ ló máa mú gbogbo wa.
Àmín.
Ẹ tún bá kí wọn fún àtìlẹ́yìn, gbogbo àwọn tó ń fàdúrà ṣàtìlẹ́yìn ní tí àwọn náà tí wọn ò dákẹ́, tí wọ́n kégbe lọ́tùn lósì pé ìdájọ́ òdodo, nítorí èmi máa ń sọ kinní kan, agbára wà nínú ọ̀rọ̀, agbára sì wà nínú ìpérajọpọ̀. Wọ́n ní káfọwọ́wẹ́wọ́ lọ́wọ́ fi mọ́ àjèjọwọ́ kan dẹ̀rẹ́ kò kẹ̀gbẹ́rù dórí. Ẹ bá wa tún kí wọn.
Lẹ́ẹ̀kan sí, mo kì í lẹ́ẹ̀kan sí, ṣe mọ̀ pé ẹni tí wá sí báyìí ṣáájú ọjọ́ ìní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ẹ̀mí mi sì tún wà lọ́jọ́ tẹ̀ní.
Adúpẹ́, adúpẹ́.
Ó lè máa wà náà ni.
Adúpẹ́.
Because wọ́n ń lé wa, wọ́n á dẹ̀ máa lé wa, bẹ́ẹ̀ wọ́n ní bá wa ni. Ọ̀tá náà dẹ̀ ní dúró. So mo kí gbogbo ènìyàn tó ń wò wá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mo sọ lẹ́ẹ̀kan. So ẹ kú àtìlẹ́yìn o, ẹ dẹ̀ kú ìdúrótì, ẹ kú ìnáwó nára, ẹ kú àdúrà. Bí mo ṣe ń kí àwọn ọmọ lẹ́yìn Kristi, ẹ̀yin àwọn ọmọ àwọn Christian, mo ń kí àwọn mùsùlùmí náà pé a rẹ̀ kú ọdún ìtúnu àbí ọdún àwẹ̀.
Àjíǹde fún Christian.
Àti mo ń kí àwọn Muslim pé àsìkò tàwa yìí, àsìkò àwẹ̀ la wà yìí, àsìkò Ramadan la wà yìí. Mo kí ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Muslim. Mo wọlé pẹ̀lú salamu alaikum warahmatulahi wabarakatu. Àti níta náà mo lè kí gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù náà, àwa tí a mọ̀ sí onígbàgbọ́ Kristẹni. Mo fi orúkọ Jésù Ọlọ́run alààyè mo fi kí wa. Bákan náà mo kí àwọn èèyàn wa náà, àwọn bàbá wa, àwọn ìyá wa ní ẹlẹ́sìn ìbílẹ̀ náà. Mo kí àwọn náà, ewé yóò máa jẹ́, tí wọ́n bá ṣe ń lù báyìí ó máa dún ni.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
So because gbogbo wọn ni ó dúró tì wá. Bí a ṣe rí àwọn Christian tí wọ́n ń gbàdúrà fún wa, àwọn wòlíì wòlíì, pásítọ̀ pásítọ̀ àtàwọn ọmọ ìjọ náà, àdúrà àti àwẹ̀ wọ́n ń ṣe fún wa. Bẹ́ẹ̀ náà ni àwọn Muslim wa náà, àwọn náà wà lórí awọ fún wa, fún ìdílé wa Adégòkè, fún èmi náà in particular, àti fún gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí ọ̀rọ̀ pé àní justice òun ni a fẹ́. So a gbọ́dọ̀ máa dúpẹ́. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá náà because wa náà ti ń jáwé, wọ́n ń jágbó, wọ́n dẹ̀ ń bá Ọ̀rúnmìlà àti Ifá sọ̀rọ̀ pé ìdájọ́ òdodo òun ni a fẹ́. Kò tá a bá sọ pé àwọn Christian nìkan náà wà lẹ́yìn wa, arọ́ làpá, Muslim nìkan wà lẹ́yìn wa, arọ́ làpá. Àwọn bàbá wa náà tó jẹ́ oníṣẹ̀ṣe náà, àwọn bẹ lẹ́yìn wa. Tẹ̀ pé bí a ṣe rí àwọn oníṣẹ̀ṣe tó yẹ pé wọ́n ṣe bí àdẹ̀rẹ̀ àwọn tó yẹ pé abiyamọ làwọn náà, gbogbo àwọn tó ń ṣe bí náà ló wà lẹ́yìn Adédoyin tó ń ṣe bí. Àrẹ àwọn tó yẹ pé abiyamọ làwọn náà tó dẹ̀ dúró tán. So gbogbo ẹni mo kí o, yóò máa túnṣe fún wa, àdídàmú.
Tọ ẹ ṣeun. Ẹ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, mo mú kinní kan, ìyẹn mo fẹ́ mú jáde. Ẹni kì í ṣe ń tó rọrùn pé lóòótọ́ wọ́n ń lé ní, ṣùgbọ́n èèyàn náà ni ò ní dúró, èèyàn náà máa gbìyànjú àti máa fi Ọlọ́run sí iwájú náà ní pé Olúwa dákun má jọ̀wọ́ tẹ̀ wá o. Nígbà kan tí ẹ wà tọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pòrúurù nígbà tí wọ́n gbọ́ pé wípé Mr. Gbadé o, wípé ọ̀tá wọn ń ṣàárẹ̀, wípé ọ̀tá wọn ó ti yé yín. Ẹ dákun, kí ni ara àwọn akitiyan tẹ́yìn fi wò pé alẹ́ yìí gan ò gbọ́dọ̀ dúró níbi ọ̀rọ̀ dé dúró yìí láti wá ìdájọ́ òdodo?
Ẹ ṣe mọ̀ ẹ lákòókò náà bó o fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ àyè sọ díẹ̀ náà. Ọpẹ́ ni mo wá dá mi báyìí lẹ́nu. Ṣe ń pé case yẹn láti bẹ̀rẹ̀ sí láti November 6 láti bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ yẹn di àkókò ṣe wà níbẹ̀. Ṣé ìgbà tí mo wà ní Ifẹ̀ mo fẹ́ sọ, I spent almost 9-10 days láti lọ wá àbúrò mi. Gbogbo náà làwọn ti mọ̀. Àwọn ìgbà tí àṣírí tú nígbà yẹn náà tí Adédoyin fẹ́ gbówó fún mi.
Ẹ má bá a gbóhùn sókè díẹ̀ sí
Tó fẹ́ gbówó fún mi tí mo ní no pé mi ní gba owó, so mi ní gbówó àbúrò mi. Ìgbà tó pè mí nìkan nìyẹn, tó pè mí nìkan.
Ibẹ̀ yẹn gan mo tiẹ̀ ṣe ń bọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ṣe kẹta nìyẹn. So bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Adédoyin ayé ni, ó dẹ̀ ti ó ti jẹ, ó ti mu inú ayé bẹ́ẹ̀, kò sẹ́ni tó Ọlọ́run dá tí ò lè mú lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà lè tún ni ẹ̀gẹ́dẹ̀. Ìgbà tá a pàdé l'Àbújá, mo tẹ béèrè tó sọ fún mi pé Gbadé, ọ̀tá mi máa kú ni. Lẹ́yìn mọ̀ pé òun náà lọ̀tá mi àti àwọn tó bá fẹ́ gba ìdájọ́ òdodo, àwọn náà lọ̀tá mi, wọ́n á dẹ̀ kú ni. So ìgbà yẹn mo délé padà, bẹ̀rẹ̀ òtútù mọ̀ pé atẹ́gùn fẹ́ yìí dẹ̀ jà. Pẹ̀lú dúpẹ́ pé Ọlọ́run ọba àti àwọn èèyàn tó wà nínú ayé tó jẹ́ àwọn abiyamọ rere, wọn ò fi mí sílẹ̀ lè pé mo tún wà lọ́jọ́ tèmi.
Màá dẹ̀ máa bẹ náà ni, torí ọ̀bẹ ní bẹ́ṣu ẹsẹ̀ ní máa ń bẹ̀ náà wò.
Àmín. Àmín. Àmín.
Tó bá ní kí n lọ, kí n má dé ní mi ní dé bá ní.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Àmín.
Agbára lọ́wọ́ àwọn bàbá wa àti olórúkọ Ànábì Muhammad sálẹ̀ alẹ́ aliwazala.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀ because ojú mi rí nǹkan. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ojú rí nǹkan lórí ọ̀rọ̀ pọ̀ àbúrò mi yìí o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ojú mi rí nǹkan.
Ṣé lè sọ díẹ̀?
Ẹ ṣe mọ̀.
Eléyìí tó bá ṣe sọ tàbí tẹ̀ wò pé ẹ lè sọ.
Orí afẹ́fẹ́ la wà, àgbọ̀dọ̀
Ẹ bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni.
Àgbọ̀dọ̀ sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo ṣàdúpẹ́ pé ìjíjà rẹ̀ kò dá mi inú àgbọ̀n nù.
Àdúpẹ́.
So mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún eléyìí because wọ́n gbìyànjú. Ṣé wọ́n bá tí wọ́n ti try pé Gbadé ń gba owó, wọ́n pè mí 50 million ń gbà, 70 million fún yàrá àbúrò mi pé kó náà gbà. Gbogbo wọn bá dé kóòtù náà, Ọlọ́run ṣe gbogbo ẹ̀ lásán níwájú adájọ́, èèyàn CJ Ọ̀ṣun State, gbogbo ẹ̀ ni mo sọ fún wọn, and we have the evidence àti proof ẹ̀ pé lóòótọ́ wọ́n take step pé kí n gba 50 million. 50 million kò ra àbúrò mi, 70 million tẹ́lẹ̀ fún ìyàwó ẹ̀ náà kò ra ọkọ ẹ̀. So ṣe mọ̀, ìgbà iná tí wọ́n á sáré ká bọ́bọ́ yìí, kí ló tún fẹ́? Àgbowó fẹ́ sọ pé ó gbà, kí ló tún fẹ́? Wọ́n tẹ̀ sọ ọ́ lórí pé ṣówó yẹn kéré ni.
Pé bóyá kan tó máa ń fi sí o.
àbí kán tó fi sí fún mi. Ah, nígbà tí ń rówó yìí.
Èyí pọ̀.
Nígbà tí ń rówó yìí, ẹ̀gbọ́n, mo kọ̀ jálẹ̀. I stand on my feet pé mi ní compromise. Ṣé mi tí mi ò gba owó láti day one, tí mi nìkan wà pẹ̀lú wọn nífẹ̀ẹ́, wọ́n lè gbowó wá fún mi nìkan.
Pé kẹ́ jẹ́ kó rọlẹ̀ bẹ́ẹ̀ o.
Pé kí Pé kí jẹ́ kó Pé ká má further investigation yẹn mọ́, pé ká má worry mọ́, pé kí n máa lọ kí n gbowó.
Pé kẹ́ gbowó.
Ṣé mi tí mi ṣe báyẹn? Ìgbà tó lọ wá fẹ́ káàkiri àgbáyé sà, ìgbà yẹn màá gbowó. Olówó báyìí ò ṣe gbà, kò ṣe gbà. Wọ́n wá rí i pé bọ̀bọ́ ìkíló tó fẹ́, wọ́n wá sáré ṣẹ̀wọ̀n pé wọ́n máa pè nǹkan ní spiritual attack. Wọ́n tọwọ́ bílẹ̀, wọ́n ti bọ̀ bẹ́ẹ̀ gbọ́ lọ́wọ́ dẹ̀ jù wọ́n lọ́kọ́. So ẹ má yẹ kí n sọ̀rọ̀ pẹ̀lú orílẹ̀ yẹn bí Ọlọ́run ti ṣẹ́ ogun.
Àdúpẹ́.
Yóò tẹ̀ ti ṣẹ́, kò ní gbórí mọ́.
Àmín, àmín.
Ẹlẹ́rù tó bá dẹrù ká lórí tiwa kó fẹ́ra rẹ̀ gbé ní.
Àmín.
Ẹgbẹ́ tẹ̀. So ẹ jẹ́ ká dúró lórí ibẹ̀ yẹn. Ògo ní fọlọ́run. Torí wọ́n gbìyànjú láti tọwọ́ bọ orí wa bí bá ká máa rí nǹkan sọ.
Àdúpẹ́.
Nígbà tí a lọ kóòtù náà, I spent almost 3 hours nínú igi tí mò ń ní as a principal witness. Wọ́n tún gbìyànjú pé bóyá àwọn tí mò ń sọ kí n má lè sọ̀rọ̀ tàbí kí n má rí sọ bẹ̀, gbogbo ògo tọlọ́run ni. Ẹ ti ká dúró bẹ́ẹ̀.
Tọ ẹ̀yin, yàtọ̀ sí gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ tún wò pé Mr. Gbadé yìí, wọ́n ní àwọn kan yìn ín láwo o, àgórí nínú comment pé ọkùnrin yìí dúró kakaraka, kò rẹpẹtì. Lóòótọ́ kò sẹ́ni tí èèyàn rẹ̀ ó lọ tínú rẹ̀ ó sọ pé inú òun dùn, ṣùgbọ́n síbẹ̀ náà nínú ayé àmọ́ àwọn kan tó jẹ́ pé kódà wọ́n chẹ́ńjì, wọ́n lè fi gbá wọn lọ, wọ́n lè fi gbé wọn lọ. Ṣùgbọ́n a dúpẹ́ ebó lẹ́ ń sọ yìí tẹ̀ ìṣàlàyé pé pẹ̀lú gbogbo akitiyan bí wọ́n ṣe gbìyànjú tó èyí pé àní gba kínní àbí òtún tó ní ṣé àbọ̀ ọ́fíìsì ẹni rọ́ ẹni dandan ìdájọ́ òdodo yẹn lẹ́fẹ́. Mo sì nígbàgbọ́ pé bógo ṣe ń jẹ́ tọlọ́run lókè ọ̀run, ìdájọ́ òdodo yẹn á padà wà náà ni fún Timothy Adégòkè. Kò ní kọ́kùnrin lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dáa, nígbà tí ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe ń lọ, kí ni ojú ìwòye yín lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ó túbọ̀ ń fi yín lọ́kàn balẹ̀ ni pé Ọlọ́run ti ń gbà sọ̀rọ̀ àkóso, àbí kí lẹ tún fẹ́ sọ lórí yẹn?
Ẹ̀ṣẹ̀ lórí eléyẹn, ìgbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti November 6 sọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, inú mi ò dùn rárá. Tí wọ́n bá rí mi bí last 2 months mi ò wá òkè, last month mi ò wá òkè, ẹ̀ mo gbìyànjú ni. Bọ̀ lẹ́nu pé bàbá Fálànà wọ́n béèrè fún fiat, wọ́n béèrè fún fiat yẹn, gómìnà tí ì sign ẹ̀, wọ́n gómìnà ló máa sign ẹ̀ káwọn tó
Bẹ́ẹ̀ ni.
Kán tó take over.
Bí wọ́n ṣe ṣe lábẹ́ òfin.
láti Lábẹ́ òfin.
Bẹ́ẹ̀ ni.
Àná dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Àwọn kí ló ń delay gómìnà tí ò fi fọwọ́ sí ìwé yìí? Èèyàn gómìnà Ọ̀ṣun State. Wọ́n tún gbégbégbé, mo pe bàbá, bàbá, kí ló ṣẹlẹ̀ gómìnà? Bàbá náà máa gbà ká máa wọlé. Wọ́n á ní sèjì kan tó fẹ́ sún mi pé kí ló ṣẹlẹ̀. Adẹ̀ ń gbọ́ lóríṣiríṣi pé bá gómìnà àti Adédoyin bóyá ọ̀rẹ́ ni wọ́n tàbí nǹkan kan náà. Tó bá lè jọ́ rẹ̀, ọ̀rọ̀ eléyìí ti kọjá ọ̀rọ̀ tí wọ́n lè put under the
Tán lè fi sábẹ́ pamọ́.
Carpet now. It's not done. Ó ti go fara kọjá level yìí. Àwọn sọ fún mi gba dé, kí ló ń sọ yìí? Ó sọmọdé mọ́. Bọ̀bọ̀ Adédoyin yìí, alágbára kan ní wọn ò ní sign ní kíní ẹ̀, gómìnà máa sign, ó máa wọrí abẹ́bẹ́ lọ́rùn. Ọjọ́ kan ní bàbá pè mí yan bàbá Fálànà gbígbádé ní sáà, bàbá tí wọ́n ti sign ní ìfẹ́ fún yín. Bàbá ní wọ́n sign ẹ̀ káwọn jẹ́rìí gómìnà. Ọlọ́run ṣe, wọ́n sign ẹ̀. Bàbá níbẹ̀ ogun kankan tó máa ṣe o. Bàbá ní kí n kọ lẹ́tà. Gómìnà ti àwọn sọ̀rọ̀ gómìnà ní kí n kọ lẹ́tà on behalf of the family, kí n dẹ̀ sign ẹ̀. Tí bá ti ṣe yẹn, wọ́n sign ẹ̀. Mo ní Ọlọ́run ṣe. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àmọ́ lọ bá AG, ìwọ̀n tó jẹ́ of the state ní Ọ̀ṣun State, Commissioner for Justice ní Ọ̀ṣun State. Ọlọ́run ṣe gbọ́ níta lọ síbẹ̀ gan-an, abáwọn lọ́fíìsì, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ receive ẹ̀. The following day ni wọ́n sign five fún bàbá.
Àdúpẹ́.
Mo tún lọ ní pé ọjọ́ yẹn, inú mi wá dùn láti bẹ̀rẹ̀ case yẹn, inú mi wá dùn lọ́jọ́ yẹn. Pé inú mi dùn láti November yẹn, inú mi dùn lọ́jọ́ tí wọ́n sign, tí gómìnà sign fiat yẹn, inú mi dùn.
Tí gómìnà buwọ́lù náà pé
Pé gómìnà ti buwọ́lù, bàbá wá pé bàbá nígbàdé, gómìnà ti sign ẹ̀, àwọn ti gbàwé. Inú mi wá dùn pé justice must obey, justice must prevail, pé a máa ìdájọ́ òdodo yẹn tá à ń béèrè fún yẹn, a máa rí gbà, because bàbá máa lè ráyè prosecute ọ̀rọ̀ yẹn dáadáa. I mean the case.
Àwọn ìbéèrè tó yẹn ń béèrè.
Àwọn béèrè tó yẹ kán béèrè, àwọn béèrè tí àwọn lọ́ọ̀yà Adédoyin béèrè bí èmi, because ìgbà tí mo sọ̀rọ̀ tán, wọ́n pè ọkàn ní cross examine, wọ́n fún mi ní cross examination. So ìyẹn tí àwọn lọ́ọ̀yà Adédoyin fẹ́ mi yẹn ni bàbá náà máa fún àwọn Adédoyin. Bàbá máa láti pò wọ́n ní ìfúnpọ̀, ẹ̀mí wọn fẹ́ bọ́, ẹ̀mí wọn dẹ̀ bọ́ náà ni, because àwọn náà gbẹ̀mí èèyàn, wọn á lè gbẹ̀mí àwọn náà ni. Inú mi dùn o, inú mi dùn. Mo dẹ̀ kí àsìkò náà, mo kí gómìnà Ọ̀ṣun State. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì kí gómìnà, mo kí wọn, like seriously, I have to appreciate him. So tó wọn bá sáà ní kíláfẹ́ ṣe, àwọn apariwo náà ni, àwọn apariwo náà ni. Bẹ́ẹ̀ bàbá náà ṣe dáadáa, àti pé bàbá náà ń fẹ́ nǹkan ṣe nǹkan, bàbá náà ń bẹ Ọlọ́run fún nǹkan kan pé àwọn fẹ́ lọ second time, wọ́n dẹ̀ ń bẹ Ọlọ́run. Bàbá ń bẹ Ọlọ́run, wọ́n wà ní múráǹtì tó ń bẹ Ọlọ́run pé àwọn fẹ́ lọ second time. Tí wọn bá wá sáìn eléyìí, Ọlọ́run ní gbàdúrà bàbá náà lẹ́gẹ̀ẹ́tẹ̀. So bàbá náà ti ara eléyìí ńlá fi bẹ Ọlọ́run ni pé kí Ọlọ́run gbàdúrà àwọn náà. So mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún fiat tí wọ́n sign fún wa. Ẹ ṣé gan-an, thank you very much.
Tọ ìgbà tí ìgbà kan wà nígbà tí ìgbẹ́jọ́ yìí ń lọ bó ṣe ń lọ, tẹ́ gbọ́ pé no case submission o, kí ló kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ṣé mọ̀ ẹ̀yìn, mo jẹ́ ọmọ kan tí òbí tó bẹ̀rù, tí mo láàbí kìnìún ṣẹ́gẹ̀tẹ̀, tí mo dẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ. Bó tiẹ̀ jẹ́ pé Nàìjíríà wà yìí, ó máa ń rí bákan, lọ́kàn mi máa ń kiri gan ni. Ọmọ ilé ni mí dẹ̀ o. N máa sọ pé no case submission, mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọn ò lẹ́jọ́ gbọ́ pé àwọn lọ́ọ̀yà ìfà no case submission. Mo ní it's out of it. Mo ní this case is beyond that. Ipò wọn ní ẹjọ́ gbọ́. Ẹ̀yìn CJ Ọ̀ṣun State kò tí sọ̀rọ̀ kí mi tó sọ̀rọ̀ gan pé àwọn tó pè mí gan pé gbadé kí ni kan ní ẹ máa wọlé, wọ́n ṣe kankan lọ́wọ́ ni. Mo ní believe pé CJ máa struck a heart ni, ó máa dismiss yẹ. Kí ló ń jẹ́ no case submission with these many evidences against them? Mo ní kó àwọn yẹn fọkàn balẹ̀, kán wọ́n gbàgbé. But still náà, ọkàn akínná mo ṣe lò because Nàìjíríà la wà, kò sí kó tó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mo dúpẹ́ pé CJ náà ṣe needful. So mo kí CJ yẹn náà. So mo kí wọn, Ọ̀ṣun State CJ, mo kí wọn. Ṣé mo obìnrin ni wọ́n náà ni mo ṣe bẹ̀rù because I is a woman. Wọ́n dẹ̀ ní woman feeling, wọ́n dẹ̀ mọ nǹkan tó pè fún kéèyàn tó bímọ.
Abiyamọ.
Ó abiyamọ gidi ni. Kéèyàn tó bímọ, kó tó tọ́mọ dé stage yẹn, kó tó rise dé stage yẹn with that age, ṣẹ́gẹ̀tẹ̀. So CJ wá wò pé náà àbò lórí báyẹn, kálọ́kùnrin ni mo máa fẹ́ bẹ̀rù pé àwọn ọkùnrin á dùn ún change mind wa gan. Wọ́n lè fowó tán, wọ́n lè fi ọtí tán, wọ́n lè fi nǹkan tán, wọ́n lè gbóbìnrin fún kọ́fì tán. Bẹ́ẹ̀ obìnrin ní CJ náà, abiyamọ dẹ̀ ni. Mo kí ìyá yìí o. So may your day be long, ma. Thank you very much. Mo kí wọn.
Tọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ 15 oṣù tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn on the 25, 25th.
25.
25 ní 25, 25th, oṣù kẹrin tá a wà yìí ní ìgbẹ́jọ́ ló tún tẹ̀síwájú.
Which is ọjọ́ Monday yìí. Ọjọ́ Monday yìí.
Eléyìí tí àwọn èèyàn ti wà lọ́nà gan, ara wọn ti wà lọ́nà pé ẹ a tún fẹ́ wo kí ni yóò tún ṣẹlẹ̀, báwo ni yóò tún ṣe jẹ́.
A nígbàgbọ́ pé ìdájọ́ òdodo yẹn náà sì ni yóò farahàn síbẹ̀, pé ìdájọ́ òdodo á padà farahàn náà ni. Kíní kan wá wà bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn kan ní ó ṣe pàtàkì lásìkò yìí ó kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí lọ́mọ forí ara yín mú o, kẹ́ ẹ mọ́. Báwo nìyẹn náà ṣe máa ń rí lọ́kàn yín gbà míì tẹ́ bá wọra yín pé mi ìwà lè ṣe bí ẹni rìn yẹn fanda mọ́ bíi tẹ́lẹ̀, nítorí pé àwọn kan ń tọpinpin ẹ̀, torí aṣáàrí ti tàwọn oníròyìn ní tó ṣẹlẹ̀ sí wọn ní ogun tán gbé dojúkọ wọn ẹ̀hẹ́, ṣùgbọ́n láàrin yẹn kí ni?
Ẹ ṣe mọ̀, mo dúpẹ́ fọlọ́run ẹgẹ́tẹ̀. Ọpẹ́ mi ni pé Ọlọ́run ò ṣe mi àti àbúrò mi àtàwọn àbúrò tó wà lẹ́yìn wa bí ọmọ Haúsá.
Ọmọ ìyá Haúsá.
Bí ọmọ ìyá Haúsá. So ṣe mọ̀, ọ̀kan náà ni wá. So Ọlọ́run dẹ̀ tún ṣe pé kò sí ìbínú tàbí ìkùnsínú láàrin wa, àìbínú ara wa, ìrẹ́pọ̀ ṣì wà. Kánípò míì ní nǹkan tó ṣẹlẹ̀ ó lè má ṣẹlẹ̀.
Àfi ká gbóríyìn fáwọn òbí yín náà.
Èmi lè má ráyè, tí bá ráyè gan, mo lè má fàyè sílẹ̀ láti lọ jà fún màá ní owó àbúrò mi ní bólú lọ́wọ́ ìgbà tí ò mọ̀ mí ńkọ́. Bẹ́ẹ̀ ó wà nípò tó wà, ó dẹ̀ kó ẹ̀gbọ́n mọ́ra, ó kó àbúrò mọ́ra, ó tún kó ẹbí mọ́ra. Ẹgẹ́tẹ̀.
Mo tiẹ̀ gbọ́ pé ó kọ́lé gan fún àwọn òbí, pé àwọn òbí mi ní kọ́ tiẹ̀ kọ́ mo kọ́ fẹ́ kọ́lé fún.
Níta àwọn òbí wa ń gbé, olúmọ kó bẹ́ẹ̀, olúmọ ọ̀fẹ́ tó ń gbé yẹn mọ́. Ibi tó ń gbé yẹn náà pé bí ò dáa o. Ó wá nílé ìgbàlódé, flat ló wá lọ́kọ́ fún wọn. Ó dẹ̀ kọ́lé yẹn, ó dẹ̀ ọ̀yá bàbá màmá yẹn máa lọ síbẹ̀. Ẹ̀yin àbúrò tẹ bá fi pé Ẹ̀yin àbúrò tẹ bá fi pé lè tẹ̀lé wọn lọ, tẹ fẹ́ kúrò níbi tí ẹ wà, ẹ bá wọn lọ.
Ẹ máa lọ síbẹ̀.
Ó dẹ̀ ṣe everything tó fi rọ̀ wọ́n lọ́rùn síbẹ̀. Ó tún fún wọn ní salary.
Owó oṣù.
Every month ló ń fún bàbá.
Ṣé irú ọmọ yẹn ló yẹ kán wá ṣe lórí bẹ́ẹ̀ kán mọ́ kí ìdájọ́ tó máa wáyé?
Àbí ṣẹ́gẹ̀tẹ̀ ṣẹ́gẹ̀tẹ̀, àwọn kan tí ó mú mi láyà nìyẹn pé no, Mi ò ní gbà.
Ó jẹ́ ọgbẹ́nu.
Èmi wàá fẹ̀mí lélẹ̀ pé màá dẹ̀ jà fún. Mo dẹ̀ mí pé mo dẹ̀ nígbàgbọ́ pé mo fẹ̀mí lélẹ̀ kì í pé kí n kú kọ́, mi dẹ̀ ní kú.
Àmì àmì. Kò tiẹ̀ sí kúkú kan.
Ẹni bá ní kí n kú ló máa kú. Ṣẹ́gẹ̀tẹ̀. Tí èèyàn bá ó wà ní báìbù náà pé téèyàn bá nígbàgbọ́ bíi kóró mustadi, á sọ fókè kó ṣídìí.
Òfò ọjọ́ kejì ọjà ni. A sì ṣídìí.
Ìyẹn mú di mú. Ìgbàgbọ́ mi wà pé justice máa prevail. Mo dẹ̀ níbi pé mi ní kú. Lóòótọ́ wọn máa léèyàn, bẹ̀rẹ̀ náà ní dúró. Àwọn lè léèyàn wọn tó wọn bá dúró, tó máa ń lé mi, tó wọn bá dúró, wọn á ṣubú. Tó bá lè ṣubú, wọn ní dìde. Ẹgẹ́tẹ̀, ìgbìyànjú mi ni pé justice yẹn ó máa prevail, ó máa wáyé. Gbogbo agbára tó bá ní, tó bá sá, Ọlọ́run nígbà fún wọn. Ìwọ ọmọ ọ̀pọ̀ Ọlọ́run bó tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sí, mímọ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ó dùn wá, ó dẹ̀ dùn mí, bẹ́ẹ̀ mímọ̀ Ọlọ́run ni o. Adédoyin iṣẹ́ rírọ̀, Adédoyin náà àwọn lágbára Nàìjíríà ló wà. Ọlọ́dẹ mú, ó wá ń lọ gun Black Maria pẹ̀lú status ẹ̀ yẹn, ó ń gun Black Maria. Ṣẹlẹ̀ pé Ọlọ́run jù lọ. After God na God.
Àwọn kan sọ pé síbẹ̀ pé àwọn ò rò pé ó kà lára, torí wọ́n ní ṣe ló tún máa gan pa bọ́lẹ̀.
Ṣe mọ̀ pé ó dàgbà àwọn pèmí náà ní àná aṣọ lórí ẹ̀ pé àgbàdé mo wà, mo ní mo wà òkè o. Níbo ni mo wà? Mo ní mo wà báwo, mo wà òkè, kí ló ṣẹlẹ̀? Àwọn fẹ́ kí mi náà ní o, ẹ ṣé o. And then Adédoyin yìí ṣe ṣọ́ọ̀pù wà ní prison, bó ṣe tó máa ń dapá wá síbẹ̀ yẹn ní àbá òwe Yorùbá kan sọ pé àwọn tó bá ìgbín àti mo fẹ́ sọ̀rọ̀ yẹn pé òun ìgbín lọ́wọ́ ẹ̀rọ ni. Ìgbín gangan mọ̀ pé ọwọ́ èlé ni. Inú tó ń lọ, òun lọ sómi, òun á dùn òun sómi, inú omi gbóná ni wọ́n á dùn òun sí. Ẹgẹ́ tẹ̀ ṣé Adédoyin kẹ̀ ń fi yàn án ṣe pé court àyè máa ń pọ̀.
Àwọn èèyàn máa ń pọ̀, bẹ́ẹ̀ ni, táwọn oníròyìn ó tún kámẹ́rà.
tó wá tún Kámẹ́rà. Adédoyin as a big man, ó wá ń fi yẹn bùgá rẹ̀, ó fi yẹn dánú ara ẹ̀ dùn níbẹ̀ ni. Tó bá kó mẹ́rin tó dé Iléṣà tán, ó wọ́n máa sunkún ni. Ẹni tó gbórúkọ bàbá Fálànà pé bàbá Fálànà ti gba fiat, ó tọ̀ sára ni. Ìjì níbo ni ṣé mọ̀ ni Adédoyin nfa tó bá padà wáyé kò ní ṣe wẹ̀ mọ́. Even Adédoyin, even kárí ìdájọ́ kan pé Adédoyin máa lọ lẹ́ni àwọn free ẹ̀, kò lè jẹ́ èèyàn mọ́ tí ẹ ti bàjẹ́ ábà, nítorí ìdájọ́ òdodo máa fara hàn. Báyìí dẹ̀ sọ pé ẹlẹ́ṣẹ̀ ò ní láì jìyà. Ó wà ní Kúránì náà, bẹ́ẹ̀ mi ìfẹ́ kí àyà yẹn ni. Ó wà ní ẹsẹ̀ Ifá náà, bẹ́ẹ̀ mi ìfẹ́ máa kí ẹsẹ̀ Ifá lórí ètò.
Ṣẹ́gẹ̀dẹ̀. So ó wà bẹ́ẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ò ní láì jìyà. Gbogbo ẹni tó bá dẹ̀ fi ìpadà pa èèyàn, ìdààmú á fi pa. So wọn ò ní ṣerú ẹ̀ mọ́.
Àwọn kan tún sì ń gbé rumour kan kì í, wọ́n ní kíni, wọ́n ní ilé ìtura ẹ̀ ní kinní kan ni wọ́n ní ó sì wà ń ṣíṣí. Ẹ gbọ́.
Ẹ ṣe rí, ẹ mọ̀ pé oríṣiríṣi làwọn èèyàn tó máa sọ. Ẹni tí ò bá dẹ̀ débi kan tàbí tí ò bá gbọ́ nǹkan, ọ̀tọ̀ nǹkan tó máa sọ. Ẹlòmíì lè gbọ́ nǹkan ẹyọ kan, ó máa sọ di márùn-ún. Ẹlòmíì lè ní gbọ́ nǹkan rárá, á sọ fún gbọ́ mẹ́ta. Tí a bá rò, tá a bá dẹ̀ mọ̀, a mọ̀ pé ilé ìtura yẹn láti, let me just say December, tí wọ́n sọ pé November, December náà ti tì ilẹ̀kùn.
Oṣù 12 ọdún tó kọjá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ti pa, wọ́n ti ti pa. So wọ́n ti ti pa. Àwa tún kọjá níbẹ̀, àlọ́ síbẹ̀, wọn ò tiẹ̀ mọ̀ pé mi wà ní mọ́tò. A lọ sóṣogbo, àgbàfẹ̀ kọjá, àgbájú òtẹ́ yẹn, gbé òtẹ́ yẹn títí fèsì ẹ̀ Àbá àárí náà, wọ́n ti ti pa.
Pé kẹ́ ẹ tún lè fi fìdí ẹ̀ múlẹ̀.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, wọ́n ti ti pa, wọ́n ti ti pa òtẹ́ yẹn. Ó máa lálàá pé òun wáyé rí gan ni iye òtẹ́ yẹn.
Yàtọ̀ sí ẹ̀ka ètò ìdájọ́ Nàìjíríà, tá bá wo káwo ti agbọn àti àwọn agbófinró àti àwọn elétò ààbò ṣá, ọwọ́ tó fi mú un lójú ìwòye ti yín o, ṣé ẹgbẹ́ sí sàdánkátà fún wọn ni, àbí àwọn nǹkan kan wà tó sì ń kù díẹ̀ tẹnu pẹ́ lè gbà wọ́n lámọ̀ràn pé kán wá bí àwọn agbọ́pa bí kán mọ̀ mọ́ fi bẹ̀ ṣeré o?
Ẹ ṣe mọ̀, àwọn agbófinró, mo kí wọn because mo sọ síwájú mi kí bẹ̀rù ẹ̀rẹ̀ kí bà mí, because ọmọ akíní mi gbọ́dọ̀ sójú ẹgẹ́gẹ́dẹ̀. Àwọn ọlọ́pàá wa tó jẹ́ agbófinró wa tó máa ń di ọ̀rọ̀ yẹn, tó bá ṣe ohun tí ò dáa, máa sọ. Ìgbà tá a bẹ̀rẹ̀ program yìí àti tá a bẹ̀rẹ̀ case yìí, ìgbà tó wọ́n ṣe àwọn kan tí ò dáa, mo sọ, mo force out. Mo sọ sókè gan, mo sọ sókè bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti adjust.
Pé wọ́n ti ṣe àwọn àtúnṣe kan.
Wọ́n ti ṣe, wọ́n ṣe àtúnṣe kan, dẹ̀ ti ń ṣe needful. Ẹ jẹ́ ká kí wọ́n ṣe ń pé àwọn believe pé ọlọ́pàá wọ́n máa ń compromise, wọ́n máa ti rí owó nǹkan kan. Lóòótọ́ àwọn kan ní wọn, àwọn kan ní wọ́n fẹ́ yíwọ́, wọ́n fẹ́ compromise bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ dúró dáadáa, wọ́n tó déédéé.
Àwọn kàńdà kan wà náà rẹ̀ sí wọn.
Wọ́n gbọ́dọ̀ má sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ náà, tí a lọ exhume òkú àbúrò mi, ẹ̀ pé àwọn staff hotel méjì ni wọ́n mú wa lọ síbẹ̀. So bàtà dẹ̀ ṣe èèyàn tán, èèyàn PPRO Ọ̀ṣun State, èèyàn lọ sọ pé body ẹ̀ wà intact o, family wà níbẹ̀ nígbà tí wọ́n lọ wúwo nǹkan kan.
Ìròyìn gbẹ́ngbà náà.
Ìròyìn dẹ̀ gbé nígbà yẹn.
A sì ká.
Second day, I mean the following day, mo lọ pẹ̀lú uncle mi, mi fi dárúkọ wọn. A lọ sí ọ̀dọ̀ commissioner ní Òṣogbo àti commissioner Ọ̀ṣun State. A lọ bá lọ́fíìsì. Mo ní nǹkan tí PPRO wọn sọ yẹn pé mi fẹ́ máa abuse ẹ o. Mo ní because she is not there gbà tí a ń exhume ẹ̀.
Pé ẹ̀yin gan tẹ̀ wá ń bẹ̀ lẹ́rí.
Wà ń bẹ̀ lárí náà, yes, saying lóyún woman yìí gbọ́.
Nǹkan tó sọ fún un.
Ẹ̀yìn kọmíṣánná, kí ló wá dé tó ń sọ báyìí? Ṣé kò mọṣẹ́ tó ni, àbí kì í ṣe professional ní ibi iṣẹ́ ọlọ́pàá yìí?
Pé ṣe ṣe akọ́ṣẹ́mọṣẹ́.
Àbí ìṣàkọ́ṣẹ́mọṣẹ́ ni? Bẹ̀ kọmíṣánná yẹn, wọ́n ṣe dáadáa. Wọ́n bẹ̀ mí pé kí n má bínú. Mo ní kí n tó lè gbẹ̀bẹ̀ wọn, àfi kí wọ́n a kind of wọ́n ṣàtúnṣe yẹn, a kind of joinder or something like that ṣá, kí wọ́n sá ṣàtúnṣe, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn sorry on behalf of the MPF nǹkan tí ìgbà wọn sọ báwọn sorry o.
Wọ́n ṣàtúnṣe yẹn.
Mo dẹ̀ nígbàgbọ́ pé CP dẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, torí wọn agbára tún gbọ́ tí CP gan sọ lọ́jọ́ kejì pé àwọn ká má bínú, àwọn báwọn sorry, PPRO àwọn ṣe mistake ni, because kò sí ń bẹ̀ tó ṣe wá fi sọ pé body ẹ̀ wà intact, pé kò sí ń bẹ̀ náà. Ṣe mọ̀ ọ̀dọ́ mi fi máa sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn púpọ̀ mọ́, torí Ọlọ́run ti ń gba gbogbo ògo, ó dẹ̀ ti ń gbà lọ, á dẹ̀ máa gbà lọ, á dẹ̀ gbà parí.
Tó tiẹ̀ ti di eléyìí táwọn tó ń ṣe ìwádìí tán ti ṣèwádìí tán sì ti gbé sí jáde gẹ́gẹ́ bí àwọn dókítà.
Bẹ́ẹ̀ ni, so dókítà tí ó ti ṣèwádìí, àwọn náà ní dókítà tiwa tó jẹ́ pathologist wa, ìjọba ní tiẹ̀, Adédoyin náà ní tiẹ̀.
Ní àbúṣe ti gbé àwọn èsì wọn jáde.
Wọ́n bí sí wọn jáde. Ṣé mo pé Adédoyin, àwọn Adédoyin ṣe fíìmù l'Àbújá náà, ó ya fíìmù l'Àbújá àtàwọn dókítà àwọn náà tó mú ìwé wá, ìwé ní lẹ́yìn tí gbàwé tán, wọ́n ti fún ọlọ́pàá, àwọn tó lọ, wọ́n lọ dókítà result yẹn, wọ́n tún mú wá ṣe ẹ̀ wọ́n sàn ọ̀nà tó ń gbà gbogbo ẹ̀ ló ń dí. Àwọn ọlọ́pàá náà lé wọn bí wọ́n lẹ́ran ni.
Náà wọ́n sọ pé àwọn ọlọ́pàá wa, ẹ ká kí wọn.
Ká kí wọn.
Ẹ á kí wọn. Wọ́n try now, wọ́n try o, wọ́n try gan. Bóyá torí pé mo wá wà ní bẹ̀ tájọ ṣe investigation yẹn ni wọ́n ṣe try báyẹn, tàbí pé bákan ṣe mu. Wọ́n try gan.
Wọ́n gbìyànjú.
Ní wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú o. So mo kí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, mo kí wọn, ó dẹ̀ kí ọ̀gá wa náà, DCP Disu l'Abuja, because mo àwọn náà rọ́pò Abba Kyari. So mo kí àwọn náà torí àjọ wa náà ni.
Akitiyan.
Àti wọn, àwọn náà gbìyànjú pẹ̀lú IPO Abuja yẹn, mo kí pẹ̀lú IPO Ọ̀ṣun State yẹn náà, ti ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn náà.
Ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ kí.
So mo kí gan ọ̀rẹ́ mi dáadáa yẹn, Inspector Lánìí Hafiz, ẹ kí n dárúkọ ẹ̀. So mo kí gan, kò gbàbọ̀dé rárá.
Ó gbà bọ́dé.
Because ìgbà tí mo give evidence tèmi ní court, the following, ó náà fẹ́ ṣe tiẹ̀ náà, him as IPO ó náà máa wá sí court àti wá jẹ́rìí.
Ọ̀rẹ́ o.
Ìgbà tí mi ṣe tèmi lọ́jọ́ yẹn, ẹ̀wọ̀n time ti lọ, torí mo pẹ́ gan kí n tó parí. Wọn àwọn lọ́ọ̀yà Adédoyin, wọ́n fi ọ̀rọ̀ fún mi ní fún, wọ́n fẹ́ fún mi bẹ̀rẹ̀. Ọlọ́run fún Ọlọ́run fún ọ̀ṣẹ́ Ọlọ́run ẹgbẹ̀rún mi náà sọ̀rọ̀.
Àdúpẹ́.
Ọjọ́ yẹn bẹ̀tẹ̀ time ti lọ, ọjọ́ yẹn, ọjọ́ ti lọ, òun ò lè ṣe tiẹ̀. The following day lọ́wọ́ padà give witness tiẹ̀. Ó dẹ̀ gbìyànjú nínú nǹkan tí mo sọ ṣẹ́kẹ̀ tiẹ̀, òun náà ó sọ lé, kò ní mo pa, kò ní sọ pé mo parọ́. Ó tún sọ, ó tún repeat nǹkan tí mìíràn tún sọ. Kódà bá àwọn nǹkan tí mi tún ti sọ tẹ́ kí n sọ gan, IPO yìí tún sọ, ìyẹn Hafiz.
IPO tó rántí
Ó tún sọ náà, Inspector Hafiz Ọláníyan. Òun ní IPO tó wà ní charge case yìí, inspector ní Ọ̀ṣun State. Ó máa padà gba súpò, ó máa jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kí wọ́n fún ní Ó try gan, kò lè ṣe báyìí, kò dọwọ́ rẹ gẹ̀tẹ̀, kò ṣe báyìí, ó try.
Àmín.
A ní kan tí mi tún sọ gba mo kó tán, ó ń dùn mí báyìí, kí n sọ kan báyìí, ọ̀bẹ dẹ̀ sọ.
Ó sọ.
Ó sọ, ó sọ. Òun ò lè mọ ọbẹ̀ mi ní sọ nǹkan yẹn ẹ̀bẹ̀, ó sọ. Kò ṣe nǹkan, àwọn nǹkan ẹ kí n sọ pé àwọn nǹkan tí mi sọ Ẹ ó sọ.
Àwọn nǹkan.
So mo kí, so mo kí gan.
Ọ̀nà sọ àríṣe láríkà.
Àríkà náà bàrẹ̀ gùn. Ẹni bá ṣe nǹkan tó bá da, mo máa sọ.
Ìṣẹ̀lẹ̀ ẹ jẹ́ dáadáa.
Tó bá da náà, mo máa sọ. Pé kò sọ sẹ́yìn fẹ́ nìkan lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni.
Inú dídùn náà sì rè olómóríyá. Bá a ṣe ṣe ìbáyìí sìn, á tún jẹ́ kí ó tún lè mọ túbọ̀ múra ṣiṣẹ́ pé àwọn èèyàn wò ó.
Ọkùnrin yẹn Àwọn kí o, Inspector Lánàá Hafiz, mo kí.
Lóòótọ́ àti pẹ̀lú ìwádìí àwọn oníròyìn ṣe pé àwọn oníròyìn náà máa ń ṣe àwọn ìwádìí kan táwọn afọgbọ́n fi mú fílẹ̀ ìwádìí, ṣùgbọ́n ṣáájú kó tó nípa fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ọgbà ẹ̀wọ̀n ni Adédoyin ń dúró sí ní tòótọ́, àwọn kọ́kọ́ kan sọ ń gbà kan pé kò lọ́gbà ẹ̀wọ̀n kankan, kò fi ṣàwúrú ju nígbà tí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tẹ́ kọ́kọ́ gbọ́, kí ló ń wá sẹ́yìn náà lọ́kàn? Kí lẹ̀ ń rò pé ah lórí ẹ̀?
Ṣe lórí ọ̀rọ̀ yẹn, máa ń gbọ̀n kan ṣe, mo máa ń gbà nǹkan kan tó débi náà, orí nǹkan tó ń guide mi náà. So àwọn ẹ̀mọ̀ security, I have to be security conscious.
Gan lásìkò
nípa ètò security, wọ́n fún mi dánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Rìn báyìí, má rìn báyìí, sọ báyìí, má sọ báyìí. Nípa ọ̀rọ̀ òfin náà, àwọn lọ́ọ̀yà sọ pé gbadé báyìí ni kò sọ, báyìí ni kò má sọ, bí báyìí ni kò dé, báyìí kò má dé, táìmù báyìí má lọ báyìí, bàbá kò lọ báyìí, ṣe kẹ̀tẹ̀. So gbogbo nǹkan tí mo gbọ́ ń gbà yẹn, ọkàn mi kiri pé kò lè possible.
Pé kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe. Adédoyin, ọgbà ẹ̀wọ̀n ló máa, ọgbà ẹ̀wọ̀n ló ń lọ, prison ló máa lù wá. Ẹni tó gun Black Maria fún rẹ̀, ó dà kó tó fi sáì tí ń dìgbọ́n wà tí ò fẹ́ gùn. Mo ní ẹ má tiẹ̀ jẹ́ kó jábọ́ kó tún gun ilé ẹ̀ náà ní mútu ẹ̀ ní ẹ jẹ́ kó gun. Ṣé mọ̀, mo ti bí pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tó ní, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Ó lágbára, ológun, ó ṣe gbọ́ ṣàwọ́. Ọlọ́run kọ́, Ọlọ́run ju gbẹ̀ lọ. Ẹni tó lọ pa gílíntì àti ẹni tó má gílíntì, ó mú awọ ẹ̀, ó fi ṣe oògùn àìkú pé kẹ́mi òun lè gùn. Agílíntì yẹn tó fi lu awọ ẹ̀ lò, ó kùnà. Ó náà máa kú ni àbà, ó náà máa kú ni. Ọpẹ́ ní fọlọ́run.
Tọ ọ̀dà, ẹ ṣeun ṣeun, Mr. Gbadé, tá a pè yín tẹ́ ẹ sì ń jẹ́ wa ní gbogbo ìgbà. Inú wa ti ẹ̀dùn pé ẹ wá kàn sí wa lónìí níkànnì BGI TV. Ojú Mr. Gbadé náà lẹ tún wò yìí o, ọ̀rọ̀ lẹ́sìn tún gbọ́. Àwọn tó ń gbé àwọn ìròyìn èké kan kí òun lẹ ti gbọ́ yìí o, òun lẹ ti gbọ́ yìí o. Àwọn àhesọ ọ̀rọ̀, ẹ jẹ́ á mú kúò lẹ́gbẹ̀ẹ́, ẹ mọ̀jà á máa gbọ́. Gbáǹkọ́gbì lélẹ̀, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kẹlòmíì náà wò ó kó lè mọ kí ni ń lọ gangan. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí lónìí lẹ́nu Mr. Gbadé lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ ṣe wá rí lórí ètò tá a wà yìí, ẹ jẹ́ ká sáré lọ sí òkè lọ́hùn, ṣùgbọ́n ṣáájú, ẹ má gbàgbé ojú òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ gbádùn. Ẹ a ṣe ń padà bọ̀ lẹ́ẹ̀kan sí i. Kẹ wá ṣe bẹ́ẹ̀, kẹ pín fáwọn ẹlòmíì lójú òpó ti Facebook. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ sàlẹ̀ àwọn òmáwòrán yín ń lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún pè mí lónìí. Lónìí ni mo wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tọ́, ẹ káàbọ̀ padà látàpá abẹ yẹn. Àtúndé àní ká sẹnuró díẹ̀ lẹ́ẹ̀kan yẹn ni àtidé náà nu. Ẹjá tún tẹ̀ wájú. Mo sì ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Gbadé kó tó di pé a máa fi wọ́n sílẹ̀ lórí ètò lónìí.
Ẹgbọ̀kẹ́ tó béèrè ìbéèrè ẹ̀yìn báyìí kí n gbàgbé, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn kan.
Ó yá.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn kan. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní ilé àti àwọn tó wà ní òkè òkun náà. So lọ́kùnrin lóbìnrin lómi lágbàá, mo ti dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan. Tí n bá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan, ó dàbí aláìmoore ni. Sọ wọn pé nígbà mo sọ pé àwọn Nàìjíríà náà, mo ti dúpẹ́ lọ́wọ́ àwọn náà papọ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ máa tún dá orúkọ wọn dáyàtọ̀. Wọ́n ní èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ké.
Bẹ́ẹ̀ ni, èèyàn ní o.
Wọ́n ní ọba, èèyàn ló ń bẹ lẹ́yìn ọba tó ń pè ní àléébà. Iṣẹ́ mọ̀, àwọn kan ló fan support. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, àwọn kan mọ̀ lọ kí bá àwọn kan náà tún dìde ní wọ́n gba ọ̀rọ̀ yìí tí ò jẹ́ ọ̀rọ̀ abẹ́ ilé. Àwọn kan ló jẹ́ kó spread. Àwọn kan ló disseminate information yẹn, àwọn kan ló spread ẹ̀. Ẹ̀ gbádùn mi. Ẹ láwọ̀kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣẹlẹ̀, because ó yọ Ọlọ́run jù wá lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ pé ọ̀rọ̀ yìí kó jẹ́ kó máa lọ bó ṣe ń lọ. Mo tún wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ọ̀rọ̀ yìí ó máa lójútùú, a máa rí justice gbà. Ìdánilójú wà fún mi, ọkàn mi dẹ̀ balẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún lẹ́yìn ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọba fún nǹkan tó ṣe àti nǹkan tó ń ṣe lọ́wọ́ àti nǹkan tó máa ṣe nìyẹn. Ọpẹ́ ní fọlọ́run ló ní agbọ̀n bẹ̀yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bọ̀dá wa, ẹ̀gbọ́n wa, Alhaji Oríyọmí Hamzat. Ìgbà tó ṣẹlẹ̀, ọ̀dọ̀ wọn mo wọ́kàn lọ kùrùkùrù, mo dẹ̀ gba ọ̀rọ̀ yìí. So mo dúpẹ́ lọ́wọ́, mi fẹ́ sọ̀rọ̀ pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn staff wọn, Àgídìgbò 88.7 FM. Mo kí wọn láti orí bàbá wa, bọ̀dá wa, ẹ̀gbọ́n wa, Alhaji Oríyọmí Hamzat. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá Gbàgede Ìmọ̀. So ní Ogun State láwa yìí o, mo wà ní studio bàbá báyìí. So ẹni tí wá sọ́dọ̀ bàbá tipẹ́tipẹ́, mo ṣe mọ̀ pé ẹ náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò ráyè, kò sáyè, mo fẹ́ wá bẹ̀, kò sáyè. Bẹ́ẹ̀ mi ṣe kí n má pè wọ́n, a má sọ orí fóònù. Ẹ̀ wọ́n máa ń ṣe program nígbà míì tí wọ́n á ní àwọn fẹ́ gbóhùn mi o, àwọn bàbá pè mí. Bàbá yẹn náà, bàbá yìí gbìyànjú gan, bàbá tún fàyè sílẹ̀, wọ́n tún wá. So ó yẹ kí n dúpẹ́. Tó yẹ mo sọ pé màá wá sí studio bàbá, a dẹ̀ wà ní ọ̀dọ̀ wọn la bàbá yín tí àbí mo dẹ̀ ń kí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ staff Bàbá Gbàgede Ìmọ̀, BGI TV.
Bẹ́ẹ̀ ni, BGI TV.
Mo dúpẹ́ púpọ̀, mo mọ lóore o. Iléeṣẹ́ yìí ò ní jóná. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníròyìn náà, all the press ní Nàìjíríà.
Àwọn oníròyìn.
Àwọn oníròyìn gbogbo, mo dúpẹ́, mo dárúkọ, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Gistlover. Gistlover, wọ́n dàgbé gbogbo wa náà la mọ̀ Gistlover. So mo kí àwọn náà, àwọn náà dúró gan, wọ́n tún máa ń pè mí. So wọ́n dúró tì wá gan, ìnáwó náírà. Mo dúpẹ́ lọ́wọ́ Gistlover náà. Mo dúpẹ́ lọ́wọ́ màmá wa Àjíkẹ́ Dúpẹ́ ní Chicago. Mo kí àwọn náà. Àwọn náà máa ń pè Bàbá Gbàgede Ìmọ̀, wọ́n máa ń pera àwọn náà ni, wọ́n máa ń pè Aláyọ̀ Oríyọmí náà, wọ́n jọ máa ń pera àwọn náà ni. Àwọn ẹ̀yin wá Nàìjíríà, ẹ̀yin ju fún àwọn ará Nàìjíríà, ẹ̀yin ju fún ará òkè náà, àwọn tó wà lókè náà ń jù lọ́hùn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Latisneh.
So Latisne, so àwọn náà wà ní ọ̀dàgbé UK àbí US làwọn náà wà, àwọn náà ń ṣe dáadáa lọ́hùn. So àwọn náà jẹ́ ara àwọn bloggers tí àwọn dúró dáadáa lọ́hùn. Wọ́n máa ń pè, wọ́n wà lórí program náà, àwọn náà máa pè mí. Àwọn tó pè gbàgede mọ́ ẹ̀yà mi sàgbàdé, báwo lára yín, báwo ní kíni kan, àwọn náà ń pè mí, wọ́n dẹ̀ ń dúró tì wá. So mo kí àwọn náà. Bákan náà, mo kí gbogbo àwọn others bloggers náà tí wọ́n dúró tì wá, tí wọ́n ṣe dáadáa, tí wọ́n jẹ́ káwọn máa rí wa gbọ́, tí wọ́n fún àwọn ní update, torí tí ẹ bá máa fún àwọn ní update ni ó máa sọ àwọn èèyàn. Gbogbo àwọn kan ló lè wá sí court, gbẹ̀yìn dìde, ẹ̀ ń wá sí court, ẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ, inú àwọn ẹ̀rẹ́ ń dùn. Ẹ bá fún àwọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn other bloggers náà. Mo rí kí àtùpà náà, àtùpà ẹ ká kí àtùpà náà ṣe mọ̀ ọkùnrin yìí ó ti wá sí kóòtù yìí tá a dẹ̀ mọ̀ pé òun náà máa jẹ́ bí òun náà ṣe fake blogger lòun. Gbà dúpẹ́ èyí àwọn Adédoyin ni òun náà máa ń sọ̀rọ̀ àtùpà.
Ẹ mọ̀ tí ẹ̀jẹ̀ adárúkọ ẹ̀, ẹ mọ̀ tí ẹ̀jẹ̀ adárúkọ ẹ̀, àwọn èèyàn ti mọ̀.
Ẹ ká dárúkọ ẹ, ẹ ká kí òun náà ẹlòmíà ó máa lọ́wọ́ ń ṣèkà fún yàn ni, ó dẹ̀ ń tiẹ̀ lọ síbi tó dáa ni. Ẹ ká kí òun náà kì í ṣe mọ̀ pé àwọn olórin kan kọrin pé ẹni tó bá ń ṣèkà táyé bá ń ṣàdúrà fún, ìpè ni wọ́n máa bá. Ẹni tó bá tẹ̀ ń ṣépè náà, táyé ẹni tó bá tẹ̀ ń ṣe òótọ́, olórin ẹni tó kọrin pé àwọn olórin àfáà ni pé ẹni tó bá ń ṣèkà táyé ń ka fatia fún, tàbátí àdá ló máa bá. Ẹni tó bá tẹ̀ ń ṣe rere táyé fún tàbátí àdá, fatia ló máa jẹ́ tó ń tọ̀ òun. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Mo kí gbogbo bloggers fún àdúró tí yín, ìnáwó ìnára yín, a kí yín o. Gbogbo pressman náà pé ńlá kí, gbogbo àwọn oníròyìn gbogbo wọn la kí, ẹ kú àdúró tì. So mo kí yín, mo dúpẹ́ o.
Ṣe rí nínú ìdúpẹ́ yẹn, ẹ tún ṣe ń bọ̀ padà nínú ẹ̀ díẹ̀ láìpẹ́, ṣùgbọ́n kí ẹ tó lọ síbẹ̀, kí ni tí ẹ̀ ń retí ní ọjọ́ 25, 25th oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí, tí ìgbẹ́jọ́ míì yóò tún wáyé, tó jẹ́ pé àwọn èèyàn ti ń fojú sọ́nà fún bàbá Fálànà gan?
Kò sí nǹkan tó wà ní ju pé ọjọ́ 26 yẹn àbí 25, on the 25th of this month, ìyẹn lọ́jọ́ Monday, òun ni wọ́n àjọ case yẹn sí. I think it should be 3 or 4 days ya. So I expect kí bàbá Fálànà kó wá sí court, kó máa fi ọ̀rọ̀
pò wọ́n lọ́fun yọ̀yọ̀,
kó àwọn Adédoyin àti àwọn ẹ̀mẹ̀wẹ̀ ní ọ̀fun yọ̀yọ̀ ẹ̀bẹ̀ sọ yẹn, kó máa tọ̀rọ̀ bọ̀ wọ́n lẹ́nu, kó máa pọ̀ tẹnu wọn. So kádájọ́ wá gbé yẹ̀wò, kó wá rí i pé ìdájọ́ báyìí ló tọ́ sí wọn,
tó jẹ́ ìdájọ́ òdodo sì la máa rí.
tó jẹ́ ìdájọ́ Tí mo dẹ̀ mọ̀ pé adájọ́ yẹn yan Ọ̀ṣun State CJ, abiyamọ ni, ìyá alábàríkà ni, òun náà dẹ̀ jèrè ọmọ ẹ̀, ọmọ ò ní kú fún o, ọmọ ò ní kú fún buwa náà. Mọ̀ pé ìyá yẹn yóò mọ ibi tí ó yẹ kó gbé ẹjọ́ sí, tó fi jẹ́ pé justice ó máa prevail.
Ọ̀dà bàbá Fálànà, kí ni ìdúpẹ́ tẹ́ ẹ lè ṣe látọ̀dọ̀ tiwọn pẹ̀lú àwọn akitiyan? Torí mo gbọ́ nínú àwọn ọ̀rọ̀ yín, àwọn akitiyan abẹ́nú kan wà eléyìí tí wọ́n ti ń ṣe bọ̀ náà tẹ́lẹ̀ ṣáájú àsìkò yìí.
Bẹ́ẹ̀ ni, ṣé mo Mo ti sọ náà ṣe kó tó di pé bàbá yìí, kó tó di pé àti ẹ̀ request fún service bàbá gan, nígbà tó sọ bí fún àti bàbá, bàbá ti take action. Kó tó di pé mo kọ lẹ́tà on behalf of the family pé ok o, bàbá àgbà yín, ẹ bá iṣẹ́ yìí lọ, bàbá ti ń sáré iṣẹ́ yẹn. Ẹ̀yìn iṣẹ́ mọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní a lè sọ lórí afẹ́fẹ́. Nígbà tí mo wáyé, mo wá dúpẹ́ ní kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà ni, lọ́wọ́ ẹ̀yin tẹ́ dúró ti wà, ẹ̀ náwó ẹ̀ nọ́ra. So kí n dúpẹ́ ní ìnà, kò sí nǹkan tá a fẹ́ máa sọ púpọ̀ ṣẹ́gẹ̀dẹ̀. Àwọn ọ̀rọ̀, àwọn ìgbésẹ̀, àwọn action bàbá ti take ẹ̀, yan bàbá Fálànà, SAN, Senior Advocate of Nigeria.
Bẹ́ẹ̀ ni, àgbà ọjà Tá bá tú sí Yorùbá.
Àgbà ọjà amòfin ni bàbá. Bàbá dẹ̀ ti fi dá mi lójú, èmi náà fi ń dá ọmọ Nàìjíríà lójú. Bàbá ti sọ pé justice, ìdájọ́ òdodo lórí ikú tó pa Timothy Adégòkè Olúwadámiláre Àlàní. Bàbá ti sọ fún wa, ó sọ fún mi pé òun máa gba justice yẹn fún wa. Mo fẹ́ ká lọ fọkàn balẹ̀, ká lọ fọkàn balẹ̀. Èmi náà fọkàn balẹ̀ láti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti débi tó dé, tí ọkàn mi tí mo ti wò gbà, ìgbà inú mi ti dùn, mo ti ń lè jẹun dáadáa díẹ̀díẹ̀, mo ń gbatẹ́gùn dáadáa díẹ̀díẹ̀, because ojú tàmí yẹn, ronú àti sickness ó kúnú ẹ̀. Mo dúpẹ́ pé bàbá ti fi mí lọ́kàn balẹ̀. Bàbá nígbàdé fọkàn balẹ̀, nígbà àbúrò ẹ̀ kí ló fẹ́? Mo ní justice ni. Bàbá ní lọ fọkàn balẹ̀, justice máa prevail, justice yẹn á gbà.
Lágbára Ọlọ́run, lágbára CJ, lágbára Ọlọ́run, lágbára àwọn abiyamọ láyé àti abiyamọ ọ̀run, bàbá ti ní ká fọkàn balẹ̀. Wọ́n á fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pé ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká ní hope, ká dẹ̀ stand lórí feet wa pé justice, ìyẹn ìdájọ́ òdodo tí à ń expect, tí à ń retí, ó máa tó wa lọ́wọ́. With God we stand, with Baba Falana we stand, with CJ Ọ̀ṣun State we stand. Mo mọ̀ pé abiyamọ ni a dẹ̀ nígbà náà pé justice yẹn tá à ń retí, obìnrin yẹn máa fún Baba Falana, bàbá máa gbà, bàbá máa fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Lọ́jọ́ Monday, gbogbo wa, ẹ jẹ́ ká pàdé nílé ẹjọ́. Ẹ jẹ́ ká pàdé nílé ẹjọ́, High Court 1 ní Òṣogbo.
Lóṣogbo, bẹ́ẹ̀.
Ibẹ̀ ni ìgbẹ́jọ́ tí máa wáyé lọ́jọ́ Monday, gbé aago 9 àárọ̀ ni. Gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ òtítọ́, àwa tí a jẹ́ olólùfẹ́ ìdájọ́ òdodo, ẹ jẹ́ kí a wá síbẹ̀. Àwa tí àwa náà yíta ìbálẹ̀ wá, àdúrà yín ṣe ń gbà, ẹ má gbà lọ, ẹ má dákẹ́ àdúrà o, because àdúrà àwọn èèyàn ń gbà o.
Ó gbà.
Mò ń rí ọwọ́ àdúrà yẹn nínú ayé mi náà.
Mo rí ìyá tó tiẹ̀ sọ pé òun lè ṣe kó mọ́ gbàdúrà.
Mo dẹ̀ ń rí kódà àwọn èèyàn ń gbàwẹ̀ fún, àwọn ń gbàwẹ̀ fa. Wọ́n á pè mí pé àwọn wà nínú àwẹ̀, àwọn tí bá wọn pè mí bá wà nínú àwẹ̀, àwọn tó lè sọ ńkọ́. Ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà mi lọ́wọ́ wọn pè, ọ̀pọ̀lọpọ̀ nọ́mbà mi dání, àwọn kan nọ́mbà mi lọ́wọ́ wọ́n dẹ̀ fẹ́ ní, wọ́n dẹ̀ fẹ́ ní láti máa pè mí, láti máa gbàdúrà fún mi. Àwọn yàtọ̀ pè mí, wọ́n máa gbàdúrà fún mi. Ṣẹ́ mọ̀ àwọn tí mi mọ̀, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, agbára yín ni. Justice tá I expect, lágbára Ọlọ́run ọba, ó máa tó wa lọ́wọ́. Mo dúpẹ́ gan-an, mo dẹ̀ mọ́ lóore o. Lórúkọ gbogbo ìdílé Adégòkè Timothy Olúwadámiláre Alani ni mo ṣe wá sí ìbáyé. Mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àdúrótì yín, àdúrà yín, ìgbìyànjú yín lórí pé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé.
Adégòkè.
Mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Mo appreciate every one of you. God bless you all.
Tọ́ ọ̀dà, ẹ jẹ́ ká máa fi ẹ̀yìn sílẹ̀ láti máa lọ ná lórí ètò. Nígbà tí èmi bá tún padà dé, a tún ní àwọn ọ̀rọ̀ kan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ tá a sáré tún jọ sọ díẹ̀ kó tó di pé a máa káwọ́ ságbá ètò ọ̀hún lásìkò yìí. Ẹ jẹ́ á sáré lọ sókè lọ́hùn-ún, à ń padà bọ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó nìyẹn o, ó nìyẹn o. Àríṣe laríkà, àríkà sì ní bàbá àrìgún. Mẹ́bẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu Gbadé Adégòkè nígbà tí ń ṣàlàyé àwọn ọ̀rọ̀. Ìyẹn túmọ̀ sí wípé kò sí ni béèyàn bá ń ṣe ohun ìkọ̀kọ̀ kan, àṣírí ó padà tú náà kẹ́hìnkẹ́hìn ni. Táṣírí bá sì ti tú, ọ̀sán mọ́nú o. Torí ẹ̀ ló sì jẹ́ pé ẹ jẹ́ ká máa hùwà re nítorí ọ̀la kọ́. Ìdájọ́ òdodo máa wáyé fún Timothy Adégòkè. Timothy Adégòkè ń gbò wà láyé. Ẹ wá ara àwọn ọ̀rọ̀, àwọn ìṣe tí wọ́n sọ pé àbúrò àwọn ń ṣe ní à ó wò pé ìyá ó gbọ́dọ̀ kúò nírú ilé ibi tán wà. Kì í ṣe pé ilé wọn ò dá o, ló tún gbé ilé gidi míì kalẹ̀ fún wọn pé ẹ ń kọ́kọ́ kọ́lé fún yín kébì gan tó máa gbé àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá sọ fún mi, ṣérú ẹni yẹn ló yẹ kí lè wáyé sí kí ìdájọ́ òdodo má wáyé? Kò sí ní ìwà tí ó ti wù kalẹ̀ ńgbà ayé ẹ̀, ó wà lára tó ń tọ́ lẹ́yìn o. Èmi máa ń sọ, ó wà lára tó ń tọ́ lẹ́yìn, torí Ọlọ́run máa ń rí gbogbo ìsápá àwọn ẹ̀dá èèyàn. Béèyàn kan bá sì wàá wà ní tiẹ̀ tó jẹ́ pé kó mọ̀ mùjẹ̀, kó mọ̀ ṣe kú pààyàn, kó mọ̀ ṣe gbá ṣàwo ìkòkò bàbá sàsùn láti mọ̀ fi àwọn ẹdẹ lẹ́ni jayé ló ń ṣe.
Ẹ̀yin kó tẹ̀ wájú, ṣùgbọ́n o ègbò lọ títí. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fáwọn ẹlòmíì tó jẹ́ pé wọ́n fẹ́ràn láti máa pọmọlẹ́kún jayé. Lẹ́ẹ̀kan sí, wọ́n ti sọ, wọ́n ti ní àwọn wá dúpẹ́ ni lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún akitiyan, gbogbo akitiyan, ìgbìyànjú lọ́tún lọ́sì, gbogbo ẹ̀ ni wọ́n rí. Èèyàn mélòó náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Èèyàn mélòó náà fẹ́ kàánú àwọn tó ti pè wọ́n? Ṣùgbọ́n a dúpẹ́ náà lọ́wọ́ àwọn náà tí wọn ò wá padà rówó tàbí ká wá gbàbọ̀dì wípé àwọn ò gbowó. Ikú ṣe pé ọkùnrin náà pé bóyá ó ti tó tán, kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó rò ó pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé fún àbúrò òun. Àwọn mọ̀lẹ́bí náà sì dúró lórí ẹ̀, àwọn èèyàn náà dúró lórí ẹ̀. Ìdájọ́ òdodo yẹn fún Timothy Adégòkè, ká pàdé náà ní ọjọ́ 25 nínú oṣù kẹrin tá a wà nínú ẹ̀ yìí fún ìgbẹ́jọ́ tí ó tún wáyé, court 1 ní lọ́ṣogbo, lólú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọlọ́pàá ti ń ṣe dáadáa, ẹ túbọ̀ wọn múra sí o, ẹ múra sí i, nítorí wípé iṣẹ́ yín yóò mọ̀ fọ̀n lẹ́yìn yín sí ìgbéga yín ni. Àwọn tó sì ń ṣe lè tó kù díẹ̀ káàtó tọ̀, ẹ̀yin nu Ọlọ́run o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Mo ń délé fún bàbá gbàgede ìmọ̀ náà ni o lórí ètò lónìí. Ẹ bàbá gbàgede ìmọ̀ àtúnkìyín náà lápá abẹ́hùn yọmọ yẹ yín o, kò ní yẹ ẹ lẹ ẹ ní fàkà kan jẹ kọ́ láyé, ò sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí, kò sì ní ta lé yín níbi ẹ bá wà. Àwọn mọ̀lẹ́bí yín lóòrèkóòrè kò ní ta lé wọn láyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí lónìí ni mo tún wí fún yín. Ẹ ti gbọ́ wa o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó tún dìgbà kan náà lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.